Struck it like a maestro. What a delicious goal.
Ìròyìn eré ìdárayá lélẹ́yìí, ó ta lẹ́nu jata àjọ ti lọ. Ìyẹn nìkan ní Àlìyámọ̀yé TV rédíò látẹnu ògbóǹtarìgì asọ̀ròyìn eré ìdárayá Ṣọwọlé Moshood SMD Sport, látọjọ́ ajé Monday títí dọjọ́ ẹtì Friday, aago 7:30 sí 8 òwúrọ̀, 7:30 to 8 a.m. Ńlá kan máa gbà síra wa lára. Bó bá tún da aago 1 sí 2 ọ̀sán, 1 to 2 p.m., káìkàìkàìkàì pẹ́pẹ́yẹ àtúnpọ̀nmọ́ bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá ń bẹ́ńlẹ̀, ẹ̀ṣẹ́ kíkàn, ìfòfífò, ẹ̀yìn orí ọ̀dàn àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ṣọwọlé Moshood SMD Sport, ó máa gbé wa débẹ̀. Ẹ̀yin ni kẹ́ ẹ̀ má miss ẹ̀. Ẹ fẹ́ polówó ọjà, ẹ pè 07034571583. Ẹ má gbà lọ tróyìn, ẹ gbà sáwọn.
Ó yá báyìí, kókókókó báyìí là ń gbóhùn agogo, dùgbẹ̀dùgbẹ̀ là ń gbóhùn akèrègbè. Akèrègbè kọ́lẹ̀ tóbi ni, àmọ́ kò lóhùn agogo lẹ́nu. Kéré báyìí láta máa ń kéré, wọ́n ní kò ṣe fi bọ́jú. Kékeré báyìí sì lábẹ́rẹ́ ń kéré. Wọ́n máa ní kó ṣe mímí fàdíyẹ ẹ̀bọ́n níbo ló ń pè ní ìkànnì Aliyamoye TV and Radio, the voice of the voice, number 9 Solanke Street, South South Central Mall, ìyẹn lẹ́yìn làárọ̀ ayọ̀láwọ̀ ìlàbẹ̀ òkúta ìlà fi dábẹ́ ẹ̀dùn lẹ́dàá tí ń rọ̀ bí òwe. Ìní ọjọ́ Monday, ọjọ́ ajé ní ọjọ́ 21, ìyẹn nínú oṣù kẹjọ nínú ọdún 2023. Gbogbo ayọ̀ ìní àánú tèní ó máa gbẹ̀yìn yìí wọn gbé nígbò jẹ́ pé Ọlọ́run bá nìyẹn tí kì í ṣe tó bá jẹ́ pé èèyàn ni wọ́n á ti yọ ní bí ẹni yọ jìgá. Àná ti lọ báyìí, àwa àtẹ̀yìnlẹ́gbẹ́ ọ̀la ni kọ́ báyìí lójú wa lọ. Àbí ọlọ́mọba nínú àlẹ́ kóṣọ́ àkó aṣọ àjọ̀dá lọ. Ẹ̀rọ bá dúpẹ́ orí àpàdà rí mìíràn gbà ní ọ̀tún rí abẹ́ ọlọ́mọba jẹ́ kárí gbà nígboro ayé. Bá wa ṣe ń gbà sí yín lára, èyí wọn gbá lára yín gẹ́gẹ́ bí ọmọ pátákọ́tọ́kọ́ ni ẹ máa kó mọ́ra gẹ́gẹ́ bí ọmọ Èkó, ó sì máa bá yín lára mu gẹ́gẹ́ bí ọmọ ìlú Ìbàdàn. Ó yá, ẹgbẹ́ kájọ gòkè gẹ́gẹ́ bí ọmọ ìlú òkè ní Ọlọ́run bá bùkún fún orílẹ̀-èdè bàbá tèmi Nàìjíríà, kọ́lọ́n sì bá bùkún fún ìpínlẹ̀ Ògùn tiwantiwa, Ọlọ́run bá bùkún fún ìkànnì Alẹ́yàmóye TV and Radio, the voice of the voice. Gbogbo aláṣẹ àti olùdarí iléeṣẹ́ Alẹ́yàmóye TV and Radio, Ọlọ́run bá bùkún fún wọn. Èyí bò jẹ́ pé Ọlọ́run bá nìyẹn tí kì í ṣe èèyàn, tó bá jẹ́ pé èèyàn ni wọ́n á ti yọ níbi ẹni yọ jìgá. Gbogbo èèyàn lólùfẹ́ wa ilé tẹ̀ ń fẹ́ wa dénúdénú tẹ̀ ń gbowó ìyẹn nìkan ní Alẹ́yàmóye TV and Radio. Wọ́n lọ fún anáwó mọ́ kánú alẹ́ yà èèyàn tèmi nígboro ayé, ẹ̀ ní pásọ̀nà, ẹ̀ ní pòfo, ẹ̀ ní báwọn gúnlẹ̀ sébò tí ò fo. Ẹ̀ ráyè sàmì ẹbí bí sí ẹ̀ sàmì kẹgbẹ́ tó àdúrà mi kẹfẹ́ wà àdúrà bọ́jú, nítorí pé láàárọ̀ tòní ó máa dùn gbogbo máa tó kọ́ sí i. Ní ọjọ́ Monday, ọjọ́ ajé ni ó a máa nájé lọ́wọ́ ní àní ní lọ́hùn lágbọ́wọ́ lọ́wọ́ bá àní jẹ gbèsè níbo alẹ́ níbo àgbà ńlá ayé. Ẹ̀rí láàárọ̀ tòní, àwọn ní bá ń débẹ̀ gbogbo Chelsea ojú ẹ̀ lọ́kọ́ ikọ́ láàárọ̀ tòní lẹ́nu àná sẹ́ni. Kódà ó ti ṣe bẹ́ẹ̀ ni pé ti ń rù díẹ̀ díẹ̀ ní Chelsea ẹ̀sìn ìtàn gbogbo ticket oní ticket ẹ̀sìn jẹ́ kó fà ya lánàá tí wọ́n kọ yàwé yàwé ìjọba òye àdébùrù àgbáńlá yìí. Ẹ̀yin Chelsea, ẹ̀yin nu Ọlọ́run, kódà obìnrin inú wọn gan Iskat Fúnmiláyọ̀ òun gan èmi ń wò bí Sulu Gambari ìlànà láàárọ̀ tòní. Nǹkan méjì ló ṣe òun lópin ọ̀sẹ̀, nǹkan méjì ló ṣe láyà tàná. Wọ́n na ilẹ̀ Gẹ̀ẹ́sì, wọ́n na Chelsea, wọ́n na Chelsea, wọ́n na England. Scott ìyẹn fún wọ́n àwọn Chelsea nìyẹn. Wọ́n lè kádà àgọ́ bẹ́ẹ̀ ní agbẹ́nu pẹ̀lú láàárọ̀ tòní àti máa ṣe tó máa dùn gbogbo máa tó kọ́ sí kẹrin jíjà ẹ̀ ọ́ ní má gbẹ́ kótó jí o, nítorí pé o mọ tó ti kó sí owó ẹ náà tí mọ tí ó ṣe ẹ́. Díjà gbogbo Gunners ní gbogbo àgbáńlá yìí, wọn àti White Sport Gunners ni wọ́n tó ń kojú pẹ́ ni òwe ni mò ń pa fún ni ní gbogbo àgbáńlá yìí. Tó pé lálẹ́ tòní, Arsenal máa wọ̀ yá àjà pẹ̀lú kankan lọ Crystal Palace àti mo tó ṣe kọ́ Arsenal náà tó bá ṣe yìí náà àwọn yìí sọ wọ́n ní gbogbo àgbáńlá yìí. Ẹ wo ẹjẹ́ àti bẹ̀ pápápá, orúkọ wọn báyìí ní ìjánu wọn ṣó wọlé mọ́ṣẹ́ lórúkọ tèmi SMD Sports. Ẹjẹ́ agbára wa débẹ̀ kágbéra wa tìrabàyè àwọn ni mo fà á lé ọlọ́wọ́ láàárọ̀ tòní. Ọlọ́gbẹ̀mí débẹ̀ gbogbo Chelsea àti 106 àti £150 million.
Pound wọ́n máa láǹfààní, wọ́n gbé Chelsea, wọ́n gbé wọn wọgbó lánàá, wọ́n gbé wọn wọgbó àìwọ̀. Chelsea ò padà wálé o. Enzo paracetamol kò ṣe kí ni wo àìsàn tó ń ṣe ikọ̀ Chelsea lánàá. Ẹ wo bí sáà tó lọ lọ́sùn mú ní sáà táwa yìí, àbá ti débẹ̀, a máa gbéra adébẹ̀ lórí bọ́mbà ti bọ́mbà. Ẹ wo ẹja kakọ́ sí lẹ́kọ̀ọ́ kákó láti àní gbogbo Nàìjíríà, òun ni ká ti máa kó inú ìdíje volleyball. Ẹ pé láti ọ̀sẹ̀ tó lọ mo ti ń já sí, mo ti gbé sí ọlára ní inú ìdíje volleyball ilé tó ń ṣẹlẹ̀ nínú Yaoundé, ìyẹn Africa Volleyball Championship eléyìí tí wọ́n ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ ìyẹn ló Yaoundé, tó yẹ pé ìdíje tàwọn obìnrin ni. Kẹrí ikọ̀ àgbọ̀jẹ̀ lóbìnrin ìyẹn tó dídé bàbá ti bí Nàìjíríà lánàá, wọ́n máa láǹfààní, wọ́n kojú ìyẹn orílẹ̀-èdè lánàá, wọ́n láǹfààní láti máa kojú ikọ̀ tó jẹ́ pé wọ́n kojú ara wọn láyà tàná ni o, àmọ́ wọ́n pàdánù ìyẹn kojú òrùlé Algeria. Algeria lánàá, òun ló na orílẹ̀-èdè bàbá tèmi Nàìjíríà láyà tàná, ó nà wọ́n ìyẹn ní ìfẹsẹ̀wọnsẹ̀ tó kẹ́yìn ìyẹn ní àṣeká nínú gúrùpù wọn ni. Orílẹ̀ Algeria ó na ikọ̀ àgbọ̀jẹ̀ lóbìnrin ìyẹn ti ìdíje volleyball tó ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ nínú Yaoundé lórílẹ̀ Cameroon. Set mẹ́ta, set bíi márùn-ún ọlọ́gbá láàrin ara wọn. Set alákọ̀ọ́kọ́, 16-25, orílẹ̀-èdè Nàìjíríà pàdánù. 18-25, Nàìjíríà pàdánù ní ṣẹwárí. Set ẹlẹ́ẹ̀kẹta, Nàìjíríà borí 25-23. Set ẹlẹ́ẹ̀kẹrin náà, Nàìjíríà láǹfààní láti máa borí ní o, 26-24. Ṣẹwárí set ẹlẹ́ẹ̀karùn-ún, orílẹ̀-èdè Algeria 6-15, 6-15, òun ni orílẹ̀-èdè Algeria ló fi borí Nàìjíríà láyà tànà. Ó wá túmọ̀ sí pé ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn parí sí àmì ayò 2-3. Orílẹ̀-èdè Algeria àwọn ní 3, Nàìjíríà ní 2. Ṣẹ̀wárí wọ́n máa ti yí koto ìyẹn ìpele quarter final láyà tànà. Orílẹ̀-èdè Nàìjíríà ló máa kojú orílẹ̀-èdè Kenya ní quarter final ní o inú ìdíje 2023 African Senior Women Volleyball Championship tó ṣẹ̀ lọ́wọ́lọ́wọ́ nílùú Yaoundé, ìyẹn lórílẹ̀ Cameroon ní o. Ṣẹ̀wárí olùkọ́ni ìyẹn fún ikọ̀ àgbẹ̀jẹ̀ lóbìnrin ìyẹn tó di Nàìjíríà, ìyẹn ìdíje volleyball, ìyẹn olùkọ́ni Samuel Ajayi. Olùkọ́ni Samuel Ajayi ó mà ti sọ, ó ní ó dùn mí gàgà, ó dùn mí jù, ó dùn mí jù lọ pé èyí orílẹ̀-èdè Algeria ó nà wá, ó nítorí pé ẹni pé game yẹn ó súnmọ́ra wọn pẹ́pẹ́pẹ́pẹ́pẹ́ ni. Ó ní ẹ̀mọ́ ó dùn mí gidi gan ni ó dà bó ṣe ń dùn mí kẹlẹ́ kó paracetamol ikọ̀ Chelsea kẹ́ kó bò mí. Ó ní kò lè sọ ó nítorí pé òun ò rò pé òun ó pàdánù kojú lè Algeria. Tẹ̀wárí wọ́n máa ti yí koto tura wọn ni, wọ́n máa kojú lè Kenya ìyẹn lọ́la lọ́la òde ní, wọ́n máa kojú lè Kenya ìyẹn ní ìpele quarter final nínú ìdíje Africa Senior Women Volleyball Championship tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ nílùú Yaoundé lórílẹ̀ Cameroon. Olùkọ́ni Samuel Ajayi ó ti wá ní àwọn ò ní fi ojú àánú wo orílẹ̀ Kenya. Ó ní Kenya ẹni tí ó rà ó san èyí lè máa san nǹkan tí orílẹ̀ Algeria tó fi wá kan ó ní orílẹ̀-èdè Kenya ẹ̀dúró bẹ́ẹ̀ bá dira, ikú ó pa yín, nítorí pé Nàìjíríà ti dira, ikú ò ní pa wọn. Láti bẹ̀ pàápàá, ó máa di tọwọ́ obìnrin ní inú ìdíje bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá ló mú láǹfà láti máa padà sí ikọ̀ Delta Queen. Ikọ̀ Delta Queen wọ́n láǹfààní, wọ́n fi ẹ̀yìn USFA, wọ́n fi ẹ̀yìn wọn balẹ̀ ìyẹn láyà tàná, ìyẹn inú ìdíje WAFU B Championship, WAFU B CAF Women Champions League. Wọ́n fi ẹ̀yìn ikọ̀ orílẹ̀-èdè USFA, wọ́n fi ẹ̀yìn wọn balẹ̀ láyà tàná. Ikọ̀ Delta Queen ọlọ́kọ́ mi gò sáwọn látọwọ́ Fájọlá Ọlábìyí. Fájọlá Ọlábìyí ní ìṣẹ́jú 5 lọ́kọ́ mi gò lákọ́ sáwọn fún ikọ̀ Delta Queen. Ṣẹ̀wárí nígbà òde 62 minutes, òun Ṣíànáza Àgọ́, Ṣíànáza Àgọ́ òun ló mi gò sáwọn ìyẹn fún ikọ̀ Delta Queen. Orí àánú gbà, orí ọ̀gbà látọwọ́ Mercy Idoko. Mercy Idoko òun ló ṣe assist yẹn fún. Ṣẹ̀wárí gó ẹlẹ́ẹ̀kẹta ó wáyé ìyẹn látọwọ́ Idoko fúnra rẹ̀ náà ni ó ló ṣe assist fún gó ẹlẹ́ẹ̀kejì. Mercy Idoko ó bá dé ládé ní 79 minutes, òun ló dé gò yẹn ládé 3-0. Òun ikọ̀ Delta Queen lọ́fìnà ikọ̀ USFA, lọ́fìnà wọn ìyẹn inú ìdíje CAF Women Champions League play-off ìyẹn ti wà fún bí ìyẹn lọ́yà tànà. Bí nǹkan ṣe jẹ́ nìyẹn. Láti bẹ́ẹ̀ pàápàá, ó máa dé inú ìdíje CAF Champions League àti CAF Confederation Cup lánàá. Nǹkan máa láǹfààní láti máa gbé súnmọ́ àwọn lọ́yà tànà àti ní ìjẹta. Ikọ̀ Bendel Insurance mọ̀ kí mo jà yín sí ike wọn á mú akójú ikọ̀ Associate látọ̀ orílẹ̀ Algeria bá a.
Ṣe kọ̀wé ẹ̀, ó wà lẹ́ǹfà láti máa bẹ̀rẹ̀ o. Láyé àjẹsà, ikọ̀ lọ Bendel Insurance wọ́n lé wọn ní wọ́n ná ikọ̀ Associate ní pápá ṣeré Samuel Ogbemudia láyé àjẹsà, àmì 1-0, 1-0, òun ní ikọ̀ Bendel Insurance ni wọ́n fi fìyà jẹ ikọ̀ Associate. Kó yẹn wá láti ọwọ́ Ìmádé Ọ̀sẹ̀rẹ̀kọ̀. Ìmádé Ọ̀sẹ̀rẹ̀kọ̀ òun ló mi góyẹn sáwọn ìyẹn fún ikọ̀ kọ́lọ̀ Bendel Insurance ní 42 minutes. Òun ló mi góyẹn sáwọn, 1-0, òun ló fi nà ikọ̀ kọ́lọ̀ Associate. Tó bá ti wá dé ní ọ̀sẹ̀ lópin ọ̀sẹ̀ yìí, ikọ̀ Bendel Insurance àwọn náà máa tẹkọ̀ létí lọ sórílẹ̀ Algeria láti lọ kojú ikọ̀ Associate ìyẹn ní ìpele ẹlẹ́ẹ̀kejì, ìyẹn second leg. Ní ìkọ̀síjẹ́ nìyẹn. Láti bẹ̀ pàápàá, ó máa dé ní ikọ̀ agbábọ́ọ̀lù Enyimba International. Ikọ̀ Enyimba International lánàá, àwọn náà máa ṣe bẹ́ẹ̀ tó yàtọ̀ sí bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Ikọ̀ Al Ahly Benghazi lórílẹ̀‐èdè Libya, àwọn àti ikọ̀ Enyimba International, àwọn náà máa láǹfà láti máa kojú ara wọn ní nínú ìdíje CAF Champions League preliminary round. Wọ́n kojú ara wọn, wọ́n lẹ́yìn lẹ́yìn góò 3, góò 4-3, òun ní ikọ̀ Al Ahly Benghazi ló fi ná ikọ̀ Enyimba International mọ́lé ìyẹn lọ́jà tànà, 4-3 nígbò àbálá ìlú bá dé. Ìfẹsẹ̀wọnsẹ̀ ìyẹn second leg ẹlẹ́ẹ̀kejì náà ló máa wáyé ìyẹn lópin ọ̀sẹ̀ yìí ní pápá ṣeré Aba Township Stadium ní Nàìjíríà tiwantiwa. Ìfẹsẹ̀wọnsẹ̀ ẹlẹ́ẹ̀kejì yóò sì máa wáyé. Láti bẹ̀ pàápàá, ó dé ní kọ́kọ́ lọ Remo Stars, ìyẹn tìlú Ìkẹ́nnẹ́. Ọmọ olùkọ́ni Daniel Ogunmọ́dẹ́dẹ́ àti bàbá Honourable Kúnlé Sọ́nàmẹ́ OFR, wọ́n máa gbéra pa, wọ́n lọ sórílẹ̀-èdè Ghana nílùú Kumasi, Cape Coast ni ó wọ́n ti kojú ikọ̀ ẹgbẹ́ lọ Medeama SC. Medeama SC, Medeama Sporting Club, ó máa fi ìyà jẹ ikọ̀ lọ Remo Stars ìlú Ìkẹ́nnẹ́ ní o, àmì ayò 1-0 ní. Góò yẹn wá látọwọ́ Jonathan Sowé. Jonathan Sowé òun lọ́wọ́ kọ́ mi góò sáwọn fún ikọ̀ ẹgbẹ́ lọ Medeama SC ní ìṣẹ́jú 21, 21 minutes. Òun ni ikọ̀ Medeama lọ́ọ́ ti mi góò ẹ̀kan yẹn sáwọn, 1-0 nígbà àbáńlá ìlú bá dé. Ikọ̀ Remo Stars àwọn ọ̀rí àwọn mi ó túmọ̀ sí pé láyé àtàná yẹn, jollof rice orílẹ̀-èdè Ghana ó dùn sí Nàìjíríà lọ ní ẹ̀mọ́. Ìfẹsẹ̀wọnsẹ̀ lẹ́ẹ̀kejì yóò máa wáyé ìyẹn lọ́pọ̀ sílẹ̀ yìí ní pápá ṣe Remo Stars Stadium ìyẹn nílùú Ìkẹ́nnẹ́. Kódà àjọ CAF ó jẹ́ kó mójútó nǹkan yìí pé láyé àtàná, pápá ṣeré ikọ̀ Medeama FC, pápá ṣeré yẹn ò bójú wo, ó dàbí ẹ̀kọ́ máa gbá bọ́ọ̀lù ní ẹsẹ̀ kúkú ní Nàìjíríà tiwantiwa. Ọlọ́run kò sì ṣe ikọ̀ Remo Stars tí wọ́n ti dira, àmọ́ ìdira wọn ò kàn tó ní pé láyé àjẹta wọ́n láǹfààní láti ṣe ìgbáradì ní pápá àṣeré tó yẹ pé kò ń ṣe artificial turf lọ́ọ́ ti ṣe ìgbáradì wọn, pápá àṣeré tó pé natural grass náà lọ́ọ́ ti ṣe òun rẹ̀ pé góò yẹn wọn níwọ̀nba. Àmọ́ lánàá àwọn náà wọn ò ní góò sáwọn dáadáa ni ó, nítorí pé wọ́n ṣe àmúlò àǹfààní dáadáa. Ikọ̀ Medeama FC ó na ikọ̀ Remo Stars ní Nàìjíríà, àmì ayò 1-0 ní. Ìfẹsẹ̀wọnsẹ̀ ẹlẹ́ẹ̀kejì yóò máa wáyé ọjọ́ Sunday oṣù jẹ́ni. Ọ̀dọ́ Gift Emmanuel Ọba, Emmanuel Ọba ó tún mi góò sáwọn fún ikọ̀ Gent ìyẹn láyà nàná, ìyẹn KAA Gent, ó mi góò sáwọn fún wọn láyà tànà nígbà tí ikọ̀ gálọ̀ Gent táwọn àti ikọ̀ gálọ̀ St Truiden wọ́n kojú ara wọn, àmọ́ méjì méjì lọ méjì bọ́ sí wọn láyà tànà, 2-2 draw òun lọ gba. Ibẹ̀ ní Gift Emmanuel Ọba òun ló sì mi góò sáwọn ìyẹn fún ikọ̀ gálọ̀ Gent, KAA Gent, òun àti ọmọ orílẹ̀ Nàìjíríà Toru Nàgígbà, Toru Nàgígbà ọjọ́ mi góò sáwọn fún ikọ̀ gálọ̀ Gent ni ìwádìí góò tí Emmanuel Ọba tó mi sáwọn fún ikọ̀ gálọ̀ Gent yẹn láyà tànà, ó túmọ̀ sí pé inú líìgì àgbọ̀yọ̀ orílẹ̀-èdè Belgium, ìyẹn Jupiler League, ó ti di góò 2 ìyẹn tí Emmanuel Gift Ọba ó ti mi sáwọn ìyẹn fún ìràwọ̀ lọ́gẹ́ agent. Àkọ́kọ́ góò ó ti mi sáwọn ní sáà táwa yìí ó ti jẹ́ 6, six goals in all competition. Gift Emmanuel Ọba ó ṣe dáadáa ìyẹn fún ikọ̀ bá lọ gé agent. Àwọn ìmọ̀nìdébẹ̀ ìyẹn dẹ́kadẹ́ka polówó ọjà náà máa lò ti Chelsea ó ti lọ nìyẹn. Ìgbà kam ó dé bolúbó mọ́ra ó dé bá ẹ̀sà ó ga mọ́ra náà máa yù lùsì ní jẹ̀ta náà kò sí níta fi wọ́n sí nǹkan sì jẹ́ nìyẹn. Ìyá dẹ́ka polówó ẹ̀ka lọ́pọ̀ táǹtà náà wá ti wá dé àwọn àgbẹ̀yìn débẹ̀ lórí bumper to bumper.
Gbogbo aláfẹ́ tó gbayì, tó fẹ́ wọṣọ yìí, ṣoge tó bágbà mu ló ń kọjá lọ sí House of Ziana.
House of Ziana, the name I know when we talk of top-notch fashion, quality materials and class. House of Ziana lẹ ti máa rójúlówó Turkey wears, Egypt and Malaysia clothing, Dubai, àwọn designer bags lóríṣiríṣi, àwọn ìtẹ̀lẹ̀ bàtà tó jiná tí wọ́n fa wọ original ṣe, àwọn aago kájọ́ tó ń ka wákàtí ọjọ́, designer sunglasses and perfumes, pẹ̀lú àwọn gbogbo nǹkan tóbìnrin àsìkò fi ń gbáfẹ́ lògbà. Mo débẹ̀, ojú mi ń ṣe kámi-kàmi kámi, èmi ni ó rà, èmi ni ó mú. Gbogbo ẹ̀yin mùsùlùmí ẹlẹ́sìn tẹ́ gbòógè gbọ́npa fashion, tẹ́ wá nílò jàlábíà, hijab àti àbáyà lóríṣiríṣi, House of Ziana lẹ́ ò ti rí gbogbo ẹ̀ rà. House of Ziana wà ní 52 Ọlọ́run Ṣògo Road, adjacent Redeemed Church, Agape Parish, Ọlọ́run Ṣògo, Abẹ́òkúta. Lórí Instagram, House of Ziana, 08165688618. House of Ziana, ilé ìtajà tá a ti ń tojúlówó aṣọ àti nǹkan aṣaralóge tí ń gbéni níyì.
Thousands have been disappointed severally in their bid to seek greener pasture abroad. To those quack in the traveling agency business, it is a rocket science. That is not our case at Tausaf Travels and Tour. We have in-depth details on how to successfully, without stress, help you process and secure your visa to anywhere in the world. Do you want permanent residential visa, visiting and tourism visa, student visa to places like Europe, America, Asia, Africa? It's no big deal to us at Tausaf Travels and Tour. Our years of experience and expertise speaks volume for us. Let's process and secure visa for you to UK, USA, and Canada within a twinkle of an eye. We offer Hajj and Umrah services to our Muslim faithfuls. What are you waiting for? Consult us at number 9, Tausaf Central Mosque, Sholanke Street, behind Laroy Hotel, Abiola Way, Abeokuta. 0802 733 0900 or 0806 578 4060. Stop wasting money. Pay for peace of mind. Talk to Tausaf Travels and Tour.
Ó yá, ẹ káàbọ̀ padà látẹ̀ka polówó ọjà wa. Ìdásílẹ̀ polówó nǹkan táǹtà ní ìkànnì Àlèyámọ́yé TV and Radio, the voice of the voiceless. Ẹgbẹ́ polówó yín wá fún wa ní ìkànnì Àlèyámọ́yé TV and Radio náà, káfí tiwa káfí gbé tí ń lárugẹ o. Ẹ̀yin ọmọ Chelsea, ẹ máa kóra yín bọ̀ wá o, ẹ ṣù bìrìbì ẹ bọ̀ wá o. Ẹ̀yin ọmọ Chelsea, ẹ máa bọ̀ lórí òpó Facebook yẹn náà o, ẹ wá gbẹ́lẹ́yà yín, nítorí pé lánàá ikọ̀ Chelsea wọ́n pọ̀ dànù, ìyẹn kojú kálọ̀ West Ham United àti ìdílé láti bẹ̀ pápápá ó máa dòkè òkun ni ó. Mo láǹfà láti máa balẹ̀ sí inú kẹwàá lọ Inter Milan. Ṣẹ́rí ikọ̀ Inter Milan, wọ́n ní ṣẹ́rí ikọ̀ Bayern Munich yẹn, ṣẹ́rí agbọ́wọ́ ẹ̀yìn yẹn Benjamin Pavard, wọ́n náà ti tán láti gbé agbọ́wọ́ ẹ̀yìn wọlé. Ẹ mọ̀ pé ikọ̀ lọ Inter Milan wọ́n tí ìrọ́pò ìyẹn fún agbọ́wọ́ ẹ̀yìn wọn ilé tó kù ní àdéhùn ọlọ́fẹ̀dé, ìyẹn inú ikọ̀ lọ Inter Milan, ìyẹn Milan Skriniar tó dáa kàn wọ́n ikọ̀ lọ PSG, ìyẹn ní àdéhùn ọlọ́fẹ̀dé. Ìwádìí ikọ̀ lọ Inter Milan, wọ́n ti ní sẹ́yìn Benjamin Pavard yẹn, owó tí ikọ̀ Bayern Munich wọ́n fẹ́ gbà, wọ́n ní £30 million àwọn máa san jù yẹn lọ, àti add-ons ni wọ́n máa fi sórí ẹ̀. Àti kí Benjamin Pavard, wọ́n ní ṣe rí ọ̀rọ̀ ó lọ láàrin ikọ̀ lọ Bayern Munich àti ikọ̀ lọ Inter Milan lórí ọ̀rọ̀ Benjamin Pavard. Wọ́n ní ẹ̀wò láàrin ọ̀sẹ̀ yìí wọ́n máa parí ọ̀rọ̀ lórí Benjamin Pavard, yóò sì láǹfààní láti máa darapọ̀ mọ́ ikọ̀ lọ Inter Milan. Láti bẹ̀ pápá ó dé ní ikọ̀ lọ Barcelona. Ikọ̀ Barcelona, wọ́n ní ṣẹ́rí wọn àti ikọ̀ Man City, wọ́n ní wọ́n ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ ìyẹn lórí agbọ́wọ́ ẹ̀yìn ọmọ orílẹ̀-èdè Portugal yẹn, ìyẹn fún ikọ̀ Man City, ìyẹn Joao Cancelo. Àpò Joao Cancelo ní sáà tó lọ, àdéhùn aláyàlò ló lónìí kọ́ lọ Bayern Munich. Ó sì wá jẹ́ pé láàkó tá wà yìí, olùkọ́ni Pep Guardiola kò máa láǹfààní láti máa lọ ọmọkùnrin inú kọ́kọ́ lọ Manchester City. Ó sì jẹ́ pé ikọ̀ kọ́ lọ Barcelona, àwọn náà fẹ́ ra Joao Cancelo, àwọn fẹ́ gbé ìyẹn kó nu kọ́ lọ Man City. Ṣẹ̀wárí owó tí ikọ̀ Man City wọ́n kó lọ́mọ yìí lórí, òun ló ń fa àdúnàgbọ̀ òkú láàrin àwọn méjèèjì. Àmọ́ wọ́n ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ ìyẹn bí Joao Cancelo bí ó ṣe darapọ̀ mọ́ ikọ̀ lọ Barcelona àti ikọ̀ Man City. Ọ̀rọ̀ yẹn ń lọ lọ́wọ́ láàrin àwọn méjèèjì o, àmọ́ kò tí ì di dọ́ndé nígboro àgbáńlá yé, wọ́n sì ń sọ̀rọ̀ láàrin ara wọn. Láti bẹ̀ pápápá inú ikọ̀ Barcelona, jẹ́rí ikọ̀ Barcelona àti ikọ̀ PSV Eindhoven, wọ́n ti gbà láti gbé ìyẹn Sergiño Dest. Sergiño Dest, ikọ̀ PSV wọ́n ti gbà láti gbé wọlé ìyẹn wá sínú ikọ̀ wọn ni o. Wọ́n ní ṣe rí àdéhùn aláyálò on loan ní pẹ̀lú option to buy, ìyẹn £10 million, €10 million Ikọ̀ bọ́ọ̀lù PSV yóò fi ra Sergiño Dest tó bá ti lu àdéhùn láyà lọ́tún lọ́wọ́ wọn. Wọ́n ní ṣe rí, wọ́n ti gbà láyà tàná, wọ́n ti gbà sí wọn lẹ́nu. Wọ́n ní ṣe rí, ikọ̀ bọ́ọ̀lù PSV, wọ́n ní máa gbé owó ọ̀yà, ìdajì owó ọ̀yà sí Sergiño Dest tó gbà ní ikọ̀ bọ́ọ̀lù Barcelona, ìyẹn 50% nínú owó ọ̀yà Sergiño Dest inú ikọ̀ Barcelona. Wọ́n máa gbé ìdajì nínú owó ọ̀yà yẹn. Láti bẹ̀ pàápàá, ó máa dé nínú ìdíje ife ẹ̀yẹ àgbáyé. Àmọ́ kí n tó máa balẹ̀ sínú ìdíje ife ẹ̀yẹ àgbáyé, lóru mọ́jú àná, ikọ̀ Inter Miami, Lionel Andrés Messi, ó máa la ikọ̀ Inter Miami, ó là wọ́n lágàn láyà tànà, ó là wọ́n lágàn nítorí pé ikọ̀ Inter Miami àwọn ló gba ife ẹ̀yẹ ìyẹn League Cup lórílẹ̀‐èdè Amẹ́ríkà lẹ́yìn ìgbà tí wọ́n na ikọ̀ Nashville lọ́nà wọn pẹ̀lú abayọ ẹni penalty shootout lọ́ọ́ ti láǹfààní láti máa nà wọ́n. Nashville òun ni ikọ̀ lọ Inter Miami ló wọ́n nà láyà tànà. Ó wá túmọ̀ sí pé Lionel Messi òun ló la ikọ̀ lọ Inter Miami, ló là wọ́n lágàn. Ikọ̀ Inter Miami wọn ti gba ife ẹ̀yẹ kan rí nígbà nílé ayé wọn, àmọ́ Lionel Messi ó jẹ́ kó gba ife ẹ̀yẹ alákọ̀ọ́kọ́ nínú ikọ̀ lọ Inter Miami. Ẹ wá rí bí Lionel Messi ti gba ife ẹ̀yẹ lánàá, ó wá túmọ̀ sí pé nígboro àgbáńlá ayé, gbogbo ife ẹ̀yẹ tí Messi ti gbà, 44 trophy ló ti gbà níbo àgbáńlá ayé. Ife ẹ̀yẹ 44, 44 trophy, òun Lionel Messi òun ló ti gbà nígboro àgbáńlá ayé. Ó wá túmọ̀ sí pé lẹ́yìn Lionel Messi yẹn, òun ní the most decorated player nígboro àgbáńlá ayé. Most decorated player tó gba ife ẹ̀yẹ jùlọ ní o. Most decorated player, ó ti la Dani Alves nígboro àgbáńlá ayé. Ṣé wàá rí ọkọ tó gba ife ẹ̀yẹ jù lágbára Ọlọ́run Ọba, wá ti wá ń di ọ̀la, máa já yín sí, máa gbé yín débẹ̀ wípé ẹni báyìí ló ṣe ipò kejì, ọ̀nà àgbẹ̀ Dani Alves ló wà ní ipò kejì, ẹni tó wà ní ipò kẹta, top 10 níbo àgbáńlá ayé. Màá fún iná lágbó, màá gbé yín débẹ̀ nítorí pé àwọn máa já yín sí, ká máa gbé yín débẹ̀ ní gbogbo àgbáńlá ayé. Lionel Messi ó gba ikọ̀ Inter Miami, ó là wọn lóko àgbọ̀n ìyẹn lánàá. Wọ́n gba ife ẹ̀yẹ ìyẹn League Cup ìyẹn nínú kọ́lọ̀ Inter Miami. Láti bẹ̀ pápápá, ó máa dé ní òdíje ife ẹ̀yẹ àgbáyé. Orílẹ̀-èdè Spain wọ́n fìyà jẹ ilẹ̀ Gẹ̀ẹ́sì, àmì ayò 1-0 òun ní ilẹ̀ Gẹ̀ẹ́sì jẹ̀yà ìyẹn lọ́wọ́ orílẹ̀-èdè Spain. Orílẹ̀-èdè Spain àwọn ni women champion lákòókò tá a wà yìí. Ife ẹ̀yẹ obìnrin kò sí tẹ̀lé fún obìnrin wọn náà, obìnrin ni iyọ̀ ayé. Bá sóbìnrin wà lè sọkùnrin bí ìdí àmà wò ó. Lánàá wọ́n na orílẹ̀-èdè ilẹ̀ Gẹ̀ẹ́sì lámì ayò 1-0, 1-0 lọ́ọ́ fi na ilẹ̀ Gẹ̀ẹ́sì. Ó dà gbogbo àwọn Lauren James wọn ò rí nǹkan kan ṣe, gbogbo àwọn Russo Leon àti Chone wọn ò rí nǹkan kan ṣe láyà tàná. Ilẹ̀ Gẹ̀ẹ́sì pàdánù mọ́ orílẹ̀-èdè Spain lọ́wọ́ láyà tàná. Ṣẹ̀wárí ìtẹ̀kọ́ṣẹ́ láyà tàná, Salma Paralluelo, Paralluelo òun ló jẹ́ pé ó gba ife ẹ̀yẹ Women Champion, Women World Cup, Under 17 Women World Cup. Ó gbà á, ó gba Women World Cup ní under 17 yẹn, ó gbà á ní 2022 ní sáà tó lọ. Ó sì láǹfààní láti máa gba ife ẹ̀yẹ under 20 náà, ó gba under 20, ó sì gba ife ẹ̀yẹ àgbáyé ìyẹn tí òun àgbọ̀jẹ̀, ó gbà á ìyẹn lánàá. Ẹ wá rí lákòókò tá a wà yìí, ife ẹ̀yẹ tí orílẹ̀-èdè Spain lóbìnrin wọn tí wọ́n ti gbà, àwọn ọlọ́gba tí ilé tí wọ́n host ní orílẹ̀-èdè India ìyẹn ní ọdún tó lọ, FIFA Under 17 Women World Cup, orílẹ̀-èdè Spain ló gbà á. Kẹrí eléyìí ní Costa Rica lọ́dún tó lọ náà, FIFA Under 20 Women World Cup, Costa Rica, orílẹ̀-èdè Spain náà ló tún gbà á. Ṣẹ̀wá retí tọdún yìí tó yẹ pé lórílẹ̀-èdè New Zealand àti Australia òun ni wọ́n ti gbé kalẹ̀, orílẹ̀-èdè Spain náà ló tún láǹfààní láti máa gbà á. Bí nǹkan ṣe jẹ́ nìyẹn. Láti bẹ̀ pàápàá, ó máa di ilẹ̀ Gẹ̀ẹ́sì inú kẹ́kẹ́ wọ́n lọ Everton. Mo láǹfààní láti máa balẹ̀ sí, àmọ́ kí tó máa balẹ̀ sínú kẹ́kẹ́ lọ Everton, báwo ló ṣe jẹ́ lánàá, báwo ló ṣe gbá sí àwọn lánàá nínú ìdíje English Premier League àtàwọn ìdíje kọ̀ọ̀kan léjèèjì lánàá? Inú ìdíje English Premier League, English Premier League, orí ikọ̀ gẹ́gẹ́ Aston Villa wọ́n máa fìyà jẹ ikọ̀ Everton ní 4-0. Kódà wọ́n lọ òkú wọn gbà mọ́ ikọ̀ gẹ́gẹ́ Aston Villa lọ́wọ́. Aston Villa ni mi ò ní filẹ̀ o, mi ò ní fi òkú ikọ̀ gẹ́gẹ́ Everton, mi ò ní filẹ̀. Lẹ́yìn orí ìyà tí Newcastle fi ìyà jẹ mí náà ní ìyẹn ní ìfẹsẹ̀wọnsẹ̀ alákọ̀ọ́kọ́ nínú ìdíje English Premier League. Àwọn lẹ́yìn rẹ̀yìn àwọn ọlọ́pàá lọ gba ikọ̀ Everton, wọ́n gbà á lẹ̀ lọ́wọ́ ikọ̀ bọ́ọ̀lù Aston Villa. Ẹ wo ìfẹsẹ̀wọnsẹ̀ London derby níbo àgbáńlá yìí lánàá, West Ham United, West Ham United. Yẹ́nì Ẹ̀yin tẹ́ bá ti lógun nílé ayé, anointing oil ní kẹ́ ẹ máa gbà. Anointing oil. West Ham United gba anointing lánàá. Wọ́n fi anointing, wọ́n fi na ike bọ́ọ̀lù Chelsea ní o. Anthony ló fi gbé ẹlẹ́ẹ̀kejì sáwọn ìyẹn fún ikọ̀ ẹgbẹ́ bọ́ọ̀lù West Ham United. Anthony ó ṣe dáadáa lánàá ìyẹn fún ikọ̀ West Ham United. 3-1 ní ká lọ West Ham fi ẹ̀jẹ̀ kan Chelsea pẹ̀lú gbogbo £106 million àti £115 million. Gbogbo Madueke, gbogbo Sterling, gbogbo àwọn Mudryk, Peter àbíkílẹ̀ máa ń pè é, gbogbo wọn lánàá wọ́n máa flop ní gbogbo àgbọ̀n ńlá yé ni o. Sterling nìkan ló ṣe dáadáa inú ikọ̀ Chelsea lánàá. Ìwádìí ẹnìkan wà láàrin ikọ̀ Chelsea mi ní dárúkọ ẹ̀, aṣọ ìgbàbọ̀ ẹlẹ́ẹ̀kẹjọ ní ń wọ̀ oyin tí mò ń sọ Enzo Fernandez, wọ́n máa ń pè ní Enzo Paracetamol ni wọ́n máa ń pè é. Ẹ rí oògùn ẹ̀fọ́rí tó yẹ kó fún ikọ̀ Chelsea lánàá, kò fún wọn ní oògùn ẹ̀fọ́rí o, oògùn onírúurú òun ní Enzo Paracetamol òun ló fún ikọ̀ Chelsea lánàá. Orí òun gbàṣẹ tó kọ́kọ́ rí ogun àdánù ni. Ṣẹ̀wárí pàǹbarì ẹ̀ lánàá, Moisés Caicedo, wọ́n ní Mose ó máa ń ó kó ọmọ Israeli, ó kó wọn la òkú jáde. Àmọ́ Moisés Caicedo eléyìí ṣe ló kó Chelsea wọra lánàá, nítorí pé nígbà di 9 minutes nígboro àgbà lánàá tí ikọ̀ West Ham wà ní one man down, òun ni Moisés Caicedo ló bá gbàyàn ní inú box ikọ̀ Chelsea. Kódà òun gan òjìyàn fúnra rẹ̀, penalty ni ó nípa bí mo ṣe rí. Chelsea ọ̀dà kan ni wọ́n fi Brighton fún ikọ̀ Chelsea. Ikọ̀ Brighton àti kẹ́ ẹ̀ dáwọ́ ikọ̀ Chelsea, kẹ́ ẹ̀ dá padà lánàá, kẹ́ ẹ̀ dá padà fún ikọ̀ Chelsea, nítorí pé wọ́n tẹ̀ rà fún wọn, ẹ̀rọ máa jògiri. Ikọ̀ Chelsea pàdánù ìyẹn mọ́ ikọ̀ West Ham United, ó pàdánù mọ́ ọlọ́wọ́ lára tànà ìgbé yàwé yàwé lọ́wọ́ ọmọ gbòòrò ayé ń ké lánàá, nítorí wọ́n ti pé ikọ̀ Chelsea pé wọ́n máa borí lára tànà. Ṣẹ̀wárí nínú the Spanish La Liga, ikọ̀ Girona àti ikọ̀ gbọ́dọ̀ Getafe, Girona náà ikọ̀ Getafe 3-0 ni. Kẹrin ní ikọ̀ Barcelona ó na ikọ̀ Cadiz 2-0 ní ikọ̀ Barcelona fi na ikọ̀ Cadiz. Ikọ̀ Real Betis àti ikọ̀ Atletico Madrid, àmì ayò òdòdó lọ́gbà. Inú díje Italian Serie A lánàá, ikọ̀ AS Roma àti Salernitana 2-2 lọ́gbà sí wọn lára. Sassuolo àti Atalanta, 2-0 ní Atalanta fi na ikọ̀ Sassuolo. Ikọ̀ ọ̀rọ̀ Lecce ó na ikọ̀ wà ló Lazio, ọmọ olùkọ́ni Maurizio Sarri, 2-1 ló fi na ikọ̀ Lazio. Ṣe Juventus wọ́n ta ẹ̀ lọ́wọ́lọ́wọ́, 3-0 ló fi na ikọ̀ wà ló Udinese. Ṣẹ̀wárí inú jẹ́ French Ligue 1, Lille ó na ikọ̀ Nantes 2-0 ní. Ikọ̀ wà ló Le Havre ó pàdánù mọ́lé, Brest ló kó wọn lẹ́rú, 2-1 ni. Ikọ̀ Lorient àti ikọ̀ wà ló Nice, eléyìí tó yẹ pé àmì ayò kọ̀ọ̀kan lọ́gbà lánàá. Ikọ̀ lọ Reims àti Clermont, 2-0 ní Reims fún Clermont. Ikọ̀ lọ AS Monaco ó na ikọ̀ lọ Strasbourg, 3-0 ni. Nígbà tí ikọ̀ Lens àti ikọ̀ Rennes, àmì ayò kọ̀ọ̀kan lọ́gbà. Inú German Bundesliga tó wáyé lánàá tàná, Union Berlin ó na ikọ̀ Mainz 05, 4-1 ni. Nígbà tí ikọ̀ gọ́lọ̀ Frankfurt ó na ikọ̀ gọ́lọ̀ Darmstadt 98 pẹ̀lú àmì ẹ̀yẹ 1-0 lọ́fìnà wọn. Ṣé wàá lé ní òde ní yóò máa tẹ̀síwájú inú ìdíje English Premier League, nígbà tí ikọ̀ gọ́lọ̀ Arsenal ó máa kojú gọ́lọ̀ Crystal Palace. Crystal Palace ni ó wà lé ní agbàlejò bá wà lọ Arsenal déédéé aago 8, aago 8 ìní ní kọ́kọ́ Arsenal yóò máa lọ sí Crystal Palace àgbàlejò wọn. Alaves àti kọ́lọ̀ Sevilla inú ìdíje Spanish La Liga, aago 6. Nígbà tí Granada àti gọ́lọ̀ Rayo Vallecano, aago 8:30 ní. Italian Serie A, Torino àti Cagliari wọ́n máa tọ́tọ́ rí ara wọn, kò tiẹ̀ kìmí nígboro àgbáńlá yé. Bologna yóò gbàlejò ikọ̀ AC Milan ní déédéé aago 8 kù ìṣẹ́jú 15. Bí wọ́n ṣe máa pàdé ara wọn nìyẹn. Bí nǹkan ṣe jẹ́ nìyẹn. Láti bẹ̀ pápápá inú Everton, ẹgbẹ́ Demarai Gray ó ti gbà láti darapọ̀ mọ́ ikọ̀ Al-Shabab. Owó tó jẹ́ pé yóò máa láǹfààní ikọ̀ Everton yóò máa gbá ní Demarai Gray yẹn. Ó ní òun ò bá ikọ̀ Everton, òun bá wọn ṣe gbáradì nítorí pé òun fẹ́ kó òun gàwọ́ Everton. Wọ́n ti gbà wọ́n ní lákòókò wà yìí, personal terms ló kù ní Demarai Gray ó gbàgbọ́ lè kọ́ Al-Shabab ní Saudi Arabia. Ó ti nínú kọ́ Man City ṣẹ́rí Aymeric Laporte ó máa darapọ̀ mọ́ ikọ̀ Al Nassr lánàá. Wọ́n máa confirm ẹ̀ pé ikọ̀ Al Nassr, owó tó kó wá fún ikọ̀ Manchester City ó ti súnmọ́ owó tí ikọ̀ Man City pè lọ́wọ́ Aymeric Laporte. Wọ́n ní $20 million òun ni wọ́n kó wá. Wọ́n rí lákòókò wà yìí, €30 million tí ikọ̀ bọ́ọ̀lù Man City tí wọ́n ń béèrè lórí Aymeric Laporte ó ti súnmọ́. Wọ́n rí lákòókò wà yìí, Aymeric Laporte àti Otavio yóò darapọ̀ mọ́ ikọ̀ Al Nassr ìyẹn lọ́sẹ̀ tẹ̀ǹdà wà yìí. Fẹ́rí Aymeric Laporte, àdéhùn ọdún 3 ló tọ́ bọ̀ pẹ̀lú ikọ̀ Al Nassr, tó yẹ pé lọ́la ní èní sọ́la yóò máa ṣe ètò àyẹ̀wò medical, ètò àyẹ̀wò ìlera pẹ̀lú ikọ̀ Al Nassr. Inú ikọ̀ Man City, wọ́n bí olùkọ́ni Pep Guardiola léèrè lórí ìwé àdéhùn Bernardo Silva àti Kyle Walker. Ó ní ẹ wo Bá fún mi ní oyin àti ṣúgà, kúlà kò lè dùn nù mí bí tó bínú mi ṣe ń dùn lákòótá wà, nítorí pé inú mi ó dùn tí Bernardo Silva bá tọ́ bọ́ wá dé pẹ̀lú ikọ̀ Man City àti Walker fúnra rẹ̀, nítorí pé láti inú ọkàn òun lòun ti nífẹ̀ẹ́ àwọn ọmọkùnrin méjèèjì dáadáa, ó sì fẹ́ jẹ́ kó tọ́ bá wá dé pẹ̀lú ikọ̀ Man City. Nínú kẹ́kọ̀ọ́ Bournemouth lánàá, ikọ̀ Bournemouth wọ́n kéde Tyler Adams láti ní ikọ̀ Leeds United, wọ́n kéde ikọ̀ wọn ti gbé wọlé €20 million ní Liverpool. Wọ́n ní Ryan Gravenberch, àwọn náà máa lámà láti máa gbé wọlé, àti Cheick Doucouré láti ní wọlé Crystal Palace. Ikọ̀ Man U, aṣọ́lé fún ẹ̀ka lọ Benfica, ìyẹn Ọ̀dẹ́zíà Lásìkò Dimos, wọn náà fẹ́ gbé wọlé wẹ́pọ̀ òun látọ́lé fún ikọ̀ lọ Benfica, ọmọ ọdún 29, 29, 29 years of age. Inú ikọ̀ Arsenal, olùkọ́ni Mikel Arteta ó ti sọ, ó ní ẹ̀wọ̀ ẹ̀ má bójú mi jẹ́ níbo àgbáńlá yé ẹ̀yin Gunners lé ní o, ẹ̀ má bójú mi jẹ́ ẹ̀yin ká mẹ́sàn pé àná ikọ̀ Crystal Palace, Chelsea máa fi wá ṣe ìyẹn níbo àgbáńlá yé ti ń ká wọn lára ni a máa lọ níbo àgbáńlá yé. Ẹ wo orúkọ tí mo yí padà ṣó wọlé mọ̀ṣọ́ lórúkọ tèmi SMD Sport. Mo sọ pé ẹ̀ka tún rí alọ́la lágbọ́ ọlọ́mọ ká tún pàdé ìyẹn lórí ètò yín, ètò wa Ẹgbà Sáwọn ní ìkànnì Àlìyámóyè TV and Radio, the voice of the voiceless. Èmi náà lè máa wá, ẹ̀yin náà ni máa bá lágbọ́ ọlọ́mọ. Gbogbo ẹni dáa kan wá lórí Facebook, ẹ̀ àrí yín, akíyín, alòyìn lọ́gọ̀ ẹnu kò ti déjà. Gbogbo ẹni tẹ́ dáa kan wá lórí Facebook yẹn, ẹ ṣeun gangan ni tẹ́ ń darapọ̀ mọ́ wa. Ẹ á sọ pé àyọ̀ lára gbọ́ ọlọ́mọ lórí ètò yín, ètò wa Ẹgbà Sáwọn ní ìkànnì Àlìyámóyè TV and Radio. Ó dàbọ̀.